Fún ọ kó tó dé ìjọ táyé yóò máa kọrin bí tọ̀run. A gbé ọkàn wa sókè nírètí tó ní bùkún. Àwa kígbe, àwa fìyìn f'Ọlọ́run ìgbàlà wa. Àwa fìyìn f'Ọlọ́run ìgbàlà wa. Bàtà wa nínú pọ́njú tá ń kọjá nínú iná. Orin ìfẹ́ làwa ó kọ tí yóò mú wa súnmọ́. Àwa ṣọpẹ́ a sì yọ̀ nínú ojú rere rẹ̀. Ìfẹ́ tó sọ wá di tirẹ̀ yóò ṣe wá ní tirẹ̀ láì. Dun, du, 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 du. Ìwọ mú àwọn èèyàn rẹ kọjá ìsàn ìdánwò. A kì yóò bẹ̀rù wàhálà torí ó wà nítòsí. Ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀ṣù kọjú ìjà sí wa lọ́sàn. Lágbára rẹ̀ a ó ṣẹ́gun, a sì kọ orin Mósè. Du, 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 du. Àwa fi gbàgbọ́ rògo tí ó tún fẹ́ fi wá sí. Akẹ́gàn ayé nítorí èrè ńlá iwájú wa. Bí ó bá sí ká wáyé, àwa pẹ̀lú Stefanosu yóò rí ọ bí ó ti dúró láti